Bó bá ṣe jẹ́.
Àjọ ICPC kò fẹ́ẹ́ fún El-Rufai ní bẹ́ẹ́lí ni, a ti ṣe ohun tó yẹ kí a ṣe - Múyìwá Adeleke. Alūkkóró ètò ìròyìn fún gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ Nasiru El-Rufai, Ọ̀gbẹ́ni Múyìwá Adeleke, ti ní ṣe làwọn àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti àjẹbánu lórílẹ̀‐èdè yìí, ìyẹn Independent Corrupt Practices and Other Related Offences Commission (ICPC), ẹ̀ka ti ìlú Àbújá mọ̀-ọ́n-mọ̀ fẹ́ẹ́ fi ìyà àìnídìí jẹ El-Rufai ní pẹ̀lú bí wọ́n ṣe fàáké kọ́rí pé àwọn kò tí ì ṣetán láti gba béèlì rẹ̀. Nínú àtẹ̀jáde tí Múyìwá Adeleke fi síta ló ti nàka àbùkù sí àjọ ICPC pé ṣe ni wọ́n mọ̀-ọ́n-mọ̀ dá ọ̀gá òun dúró sí àhámọ́ tí wọ́n sì ń fìyà àìnídìí jẹ ẹ́ lórí ẹ̀sùn tí kò lẹ́sẹ̀ nílẹ̀ rárá tí wọ́n fi kàn án. Àtẹ̀jáde ọ̀hún tó ṣàlàyé báyìí pé ó jọ pé àjọ ICPC yìí mọ̀-ọ́n-mọ̀ fẹ́ẹ́ fi ìyà jẹ El-Rufai ni o. Àwọn lọ́ọ̀yà rẹ̀ ti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe ní ìlànà òfin lórílẹ̀‐èdè yìí, wọ́n ti fún àjọ náà níwèé pé kí wọ́n gba béèlì rẹ̀, ṣùgbọ́n àjọ yìí kò tiẹ̀ yẹ ẹ̀bẹ̀ àwọn lọ́ọ̀yà El-Rufai wò rárá. Bẹ́ẹ̀ ni wọn kò níwèé kóòtù lọ́wọ́ láti fi pamọ́ ju àsìkò tí òfin orílẹ̀‐èdè yìí sọ lọ. Wákàtí 48 ní òfin ilẹ̀ yìí fààyè gbà pé kí wọ́n fi èèyàn sínú àhámọ́, bó bá ti jù bẹ́ẹ̀ lọ, nǹkan mí-ín ti wọ̀ ọ́ nìyẹn. Ó ṣe wáá jẹ́ wípé láti Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù kejì tí ICPC ti fọwọ́ òfin mú un, wọn kò tí ì gbà pé kí a gba béèlì rẹ̀, wọ́n mọ̀-ọ́n-mọ̀ fẹ́ẹ́ fìyà jẹ ẹ́ ni. El-Rufai níjọba orílẹ̀‐èdè yìí ń bá ṣẹjọ́ lórí ẹ̀sùn ìkówójẹ àti ìwà pálapàla tí wọ́n fi kàn án. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 16 oṣù kejì ọdún yìí ni ọkùnrin náà fi ẹsẹ̀ ara rẹ̀ rìn lọ sí ọ̀dọ̀ àwọn amúnifọ́ba ní ìlú Àbújá.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.